Mo kí gbogbo wa ní gbogbo ibi tí a ti ń gbóhùn mi. Èmi ajíhìnrere ìṣẹ̀ṣe Adébùsọ́lá Ìgúntómísìn. Mo ṣẹ̀ parí live kan ni mo wá tún wá wà lórí Facebook ni mo rí post tí bàbá wa Olúwo Ifá ò lè pín tí wọ́n gbé sí orí ayélujára. Ó lágbára. Ọba Solomon, Ọba Solomon, Ọba Solomon, àbí kí ni wọ́n ti ń pè ẹ́? Lótìítọ́ ní ilẹ̀ káàárọ̀ oòjíire, o ní àǹfààní láti ṣe ohun tó bá wù ẹ́ gẹ́gẹ́ bí ọmọ ìṣẹ̀ṣe. O ní àǹfààní láti ṣe nǹkan tí à ń pè ní ìṣẹ̀ṣe, Ọba Solomon, ṣùgbọ́n ètò wà, ìlànà wà tí èèyàn bá fẹ́ ṣe. Ẹ̀yin babaláwo òpònú, ayérádà, ọlọ́pọlọ dọ̀bálẹ̀, elébi tí Ọba Solomon ń kó sí abẹ́. Ẹ mọyì ọdún tí ẹ fi kọ́fá. Ṣé mọyì ọdún tí ẹ fi kọ́fá tí kí ọ̀rọ̀ yín má lọ já mọ́ scam at the end of the day? Torí ìgbà tí wọ́n bá ti ná ìgbára tó ti ná ìgboro tán, gbogbo ọpọlọ tí wọ́n lò nínú ẹ̀sìn Christian nísìnyí, ẹ feel pé bóyá ẹ̀ ń rówó gbà lọ́wọ́ Ọba Solomon. Ọba Solomon máa ń rún yín pa gbẹ̀yìn ni. Ọba Solomon ó fẹ́ ó ní ibi tó ń lọ, ó fẹ́ confirm ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta. Òun ló fi ṣe program kan tó ṣe, tó ń gbé àwọn babaláwo wá, tó ń gbé àwọn àfáà wá, tó ń gbé àwọn Kristẹni wá, because òun fún ara ẹ̀ ṣebí òjíṣẹ́ ni. Kí ló dé tóun ò ríran tó wá ń test àwọn èèyàn pé káwọn èèyàn wá wò kí ló wà nínú ike, kí ló wà nínú bí, kí ló wà nínú igbá, kí ló wà nínú àwo, tó wá ń gbé yín jókòó, tẹ̀yìn náà dẹ̀ ń wọ ìjókòó yẹn nítorí èèlò? Babaláwo tí ebi bá ń pa, kó lọ check ara ẹ̀ wò. Babaláwo tí ìyà bá ń jẹ, kó lọ check ara ẹ̀ wò. Ẹ wá gbé ọ̀pẹ̀lẹ̀ lé Ọba Solomon lọ́wọ́. Ọba Solomon tẹ gbọ́ pẹ̀lẹ́ lé lọ́wọ́, ṣé ẹ gbé wọ gbódù? Ṣó ti wọ gbódù? Ṣó ti tẹ̀? Ìyẹn àkọ́kọ́. Ẹ̀ẹ̀kejì ní pé kí ni ìtumọ̀ yìí tó wá ń ṣe lórí afẹ́fẹ́ yìí? Ṣé ọ̀pẹ̀lẹ̀ tó gbé dání yẹn ó jẹ́gẹ́ bí ọ̀pẹ̀lẹ̀ tí wọ́n fi ń kọ́fá? Nítorí tá a bá ń sọ ń sìn, ó máa dàbí ìsọkúsọ. Èmi mo fẹ́ kí ọ̀pọ̀ èèyàn kó mọ̀ nípa ìṣẹ̀ṣe, torí àwọn nǹkan tí wọ́n ń rò pé àṣírí nínú ìṣẹ̀ṣe tí kò ń ṣe àṣírí, òun ló fi ń dàbẹ́ nípa àwọn èèyàn ò really mọ̀ much nípa ìṣẹ̀ṣe. Mo wá bẹ̀rẹ̀ sí ní gbójú kúrò lára Ọba Solomon. Mo ń mójú kúrò lára Ọba Solomon pé wẹ́ ẹ̀sìn yìí náà, a fẹ́ kí ayé kó gbà á, a fẹ́ káwọn èèyàn kó máa rí, a fẹ́ káwọn èèyàn kó wà transparent, káwọn èèyàn kúkú rí ẹ̀sìn yìí. Ṣùgbọ́n ibi tí Ọba Solomon ń gbé lọ, Ọba Solomon, èmi àti ẹ̀ máa jà, ó máa ní problem pẹ̀lú mi. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ bá mi share ètò yìí. Ọba Solomon, ó máa ní problem pẹ̀lú mi. Tó bá dẹ̀ ní problem pẹ̀lú mi, ò lè win mi. Ọba Solomon, tó bá ní problem pẹ̀lú mi, ò lè win mi, nítorí obìnrin ló bí ọba. Obìnrin ló bí ọba. Ọba Solomon, tó o bá farabalẹ̀ fẹ́ kọ́ ifá, kó kọ́ ifá. Tó bá fẹ́ máa fi ifá máa ṣe scam, ó máa ní issue pẹ̀lú mi o. Ó máa ní issue pẹ̀lú mi o. Àwọn òpònú tí wọ́n wá gbé ọ̀pẹ̀lẹ̀ lé Ọba Solomon lọ́wọ́. Ẹ̀kọ́ ifá ó nétò. Nǹkan tá à ń sọ yìí náà, there is spirituality in it. Ní àkọ́kọ́ pé Ọba Solomon tiẹ̀ kọ́kọ́ fẹ́ di nǹkan tí wọ́n ń pè ní ọ̀pẹ̀lẹ̀ mú. Ipe o tiẹ̀ fẹ́, o fẹ́ mọ̀ nǹkan tó ń jẹ́ ifá yẹn, wọ́n máa ṣí ọ̀pẹ̀lẹ̀ fún ẹni. Ọ̀pẹ̀lẹ̀ tí wọ́n máa fi kọ̀yàn ní fákọ́lọ́ba Solomon dì mú yẹn, ọ̀pẹ̀lẹ̀ tí wọ́n fi ń woṣẹ́ fún yàn, tí wọ́n fi ń béèrè nǹkan lórí fún èèyàn, òun ni Ọba Solomon dì mú yẹn. Kì í ṣe ọ̀pẹ̀lẹ̀ tí wọ́n fi ń kọ́ ifá. Ọba Solomon, jẹ́ kí orí ẹ pé. Ẹ jẹ́ bá mi ṣí ètò yìí. Jẹ́ kí orí ẹ pé. Ìṣẹ̀ṣe òun ṣe game o. Ìwọ náà ti rí i pé ọjà yẹn ń tà wàràwàrà lẹ́nujọ́ mẹ́ta yìí.
Ó wá ní audacity láti di ọ̀pẹ̀lẹ̀ mú láì wà initiated, láì ṣe pé bóyá o wọ gbódù, o change orúkọ ẹ kúrò ní Ọba Solomon, o gbé orúkọ Ifá sí. O fẹ́ ní problem pẹ̀lú mi, mi ò dẹ̀ fẹ́ ní problem pẹ̀lú ẹ. Inú mi ń dùn pé bó ṣe ń ṣe ìṣẹ̀ṣe yẹn pé òkè o ti ṣáko lọ, o ti wá wọnú ìṣẹ̀ṣe, ìwọ náà ti ń ríran, o ti ń rí àwọn ṣẹ́rí. Kó tó di pé Ọba Solomon bẹ̀rẹ̀ sí ní ṣe kíní, ó ti confirm àwọn nǹkan kan nínú ìṣẹ̀ṣe. Ṣùgbọ́n ẹ má jẹ́ ń tàn yẹn, ẹ̀jẹ̀ Kìrìsìtẹ́nì yẹn ò lè tán lára ẹ̀. Ṣùgbọ́n àwọn nǹkan tèmi máa wá ń sọ fún àwa oníṣẹ̀ṣe ni pé tẹ́ ẹ bá ń kọ̀yàn ní nǹkan, ẹ máa kọ́ lè wọ ẹ̀ mọ́. Number one, ìgbà tí Ọba Solomon máa gbé ọ̀pẹ̀lẹ̀ dání, bàtà wà lẹ́sẹ̀. Number two, ìgbà tó máa gbé ọ̀pọ̀lọ̀ dání, fìlà wà lórí ẹ̀. Are you insane? Wèrè ṣe gbogbo yín papọ̀ ni. Ah ah, kí ló ṣẹlẹ̀ gangan? Ọba Solomon, you are daring us, you are daring us, you want to have problem. Ọba Solomon, you want to have problem. Èmi ajínrere ìṣẹ̀ṣẹ̀ Adébùsọ́lá ni mò ń sọ fún ẹ, you want to have problem. Ṣùgbọ́n tí o bá kọ́kọ́ mọ̀ ní ẹ̀ṣẹ̀, tí o mọ̀ ní èèwọ̀, èèwọ̀ wà nínú ìṣẹ̀ṣe. Èèwọ̀ ló ń pààyàn o, èèwọ̀ ló ń gbèyàn ṣubú o, èèwọ̀ ló ń gbèyàn ṣubú o. Kí ló fẹ́ fa gbogbo àrífín òṣì yẹn? Tó o bá fẹ́ kọ́ ifá, wọn máa ṣí ọ̀pẹ̀lẹ̀ fún ẹni. Tó bá dẹ̀ máa ṣí ọ̀pẹ̀lẹ̀ fún ẹ, kì í ṣe ọ̀pẹ̀lẹ̀ irú ìtò dìmú yẹn, kì í ṣe irú ọ̀pẹ̀lẹ̀ tó dìmú yẹn, ọ̀pẹ̀lẹ̀ tó yẹ pé wọ́n máa ti ṣàìtò sí fún ẹni. O wá mú ọ̀pẹ̀lẹ̀ dání, o wá fi fìlà sórí, you are in trouble. Ọba Solomon, tó bá ní tí kò gbọ́ o, tó bá ní tí kò gbọ́, èmi àpẹ̀tẹ̀ bí Ọ̀rúnmìlà ni mò ń sọ fún ẹ. Tó bá ní etí, kò ya fi gbọ́, kò ya correct ara ẹ. Má fi ifá wa, má fi play game o, má fi ifá wa scam o. Ẹ má bà nǹkan wa jẹ́ o. Nǹkan ìní wa leléyìí o, nǹkan ìní wa leléyìí. A ti try láti make a secret for years láti ìgbà táwọn baba ńlá wa ti ń ṣe. A rí i pé nínú ẹ̀ òun ló ti sọ pé ẹbọ là ń ṣe, à ń pààyàn. Òun la ṣe tún wò ó pòkè ká jẹ́ káwọn èèyàn mọ̀. Òun ló fi jẹ́ pé ìgbà tó tá a bẹ̀rẹ̀ sí ní rí i pé ó dà pé wọn náà ti fẹ́ máa ṣẹ̀ṣẹ̀ ṣe, a sọ̀rọ̀. Ìyẹn ni mo fi mójú kúrò lára àwọn nǹkan tó ń ṣe bọ́tí tó wá ṣe yìí, ó ti wá fi kọjá boundary ẹ̀ báyìí, ó ti ń kọjá boundary ẹ̀ báyìí o. Ọba Solomon, ó ti ń kọjá boundary ẹ̀. Tó bá dẹ̀ ní problem pẹ̀lú èmi, ìbẹ̀rẹ̀ ìṣubú ẹ̀ nìyẹn. Confam ni mo sọ fún ẹ, ìbẹ̀rẹ̀ ìṣubú ẹ̀ nìyẹn o. Tó o bá fẹ́ kọ́ nǹkan kọ́, kó kọ́ èèwọ̀ ẹ̀ mọ́, kó o dẹ̀ follow due process lé lórí. Àwọn wèrè tó respect owó mọ́ ẹ lára, tí wọ́n respect position mọ́ ẹ lára, tí wọ́n ń kọ́ ẹ ní nǹkan, tí wọ́n lè sọ fún ẹ pé kó yọ fìlà kúrò lórí ẹ, kó yọ bàtà kúrò lẹ́sẹ̀ ẹ. What kí ni gbogbo pátipàti yẹn ná, Ọba Solomon? Kí ni gbogbo nonsense yẹn tó ń ṣe yẹn? Kò sí àyè yẹn o, kò sí àyè òṣì nínú ìṣẹ̀ṣe o, kò sí àyè òṣì nínú ìṣẹ̀ṣe o. Tó bá ní issue pẹ̀lú mi, ó máa fún ẹ ní problem, ó máa já wálẹ̀, bó ṣe ga tó lè ṣe máa wálẹ̀ o. Ah ah, kí ló dé? O ti ṣáko lọ, o ti wá, àti dúpẹ́ wípé ó dáa. Kò sí ọmọ tó máa lọ sí ìgboro tí ó máa dé tó máa fi ìyá àti bàbá ẹ̀ lẹ̀ tí ìyá ò ní embrace ẹ̀. Wọ́n wá respect ẹ títí wọ́n lè fún ẹ lófin àti ìlànà, wọ́n lè kọ́ ẹ ní ọ̀nà tó bá fi gbì ẹ́. Ọba Solomon, you might not know, I'm telling you now. Ọ̀nà ìṣubú ni wọ́n kọ́ ẹ, ọ̀nà ìṣubú, ọ̀nà ìparun ló ń kọ́ ẹ. Mo tún wá rí post kan, post yẹn, bí mo ṣe rí post yẹn báyìí, mo fẹ́ sọ̀rọ̀ lé lórí. Mo kàn tún wò pé Ọba Solomon fẹ́ mọ̀ nípa ìṣẹ̀ṣe ni kí n gbójú. Wọ́n advertise bẹ́ẹ̀ pé wọ́n fẹ́ kọ́ wá mọ ifá wọn, ifá tó bí wọn, kọ́ wá mọ̀. Look at that statement. Ṣé ẹni tí ò wọ gbódù máa mọ ifá tó bí ni? Tẹ́ wá sọ pé kọ́ wá mọ ifá tó bí wọn, kọ́ send orúkọ wọn, wọ́n máa dáfá fún wọn, wọ́n máa mọ ifá tó bí wọn. Is that the language? Ṣé èdè tí wọ́n ń lò sí irú term ọ̀rọ̀ yẹn nìyẹn? Èèyàn fẹ́ ṣe consultation sí, ó fẹ́ mọ nǹkan tó ń ṣe presently, nǹkan tó lè ṣe lọ́la àti nǹkan tó ti ṣe kọjá. Consultation nìyẹn. Èèyàn wá fẹ́ mọ ifá tó bí, ifá tó bí látọ̀run wá, igbódù ló máa wọ̀.
Ṣé nísìnyí nígbà tí ọba Solomon tó wá ṣe advert pé ẹ wá kẹ wá modù fa yín, tẹ bá ti modù fa yín, ẹ mọ ìwọ yín, ẹ mọ, ṣé lórí fóònù yẹn náà ló ti gbé wọn wọ gbódù? Ọba Solomon, don't have problem with me o, please don't have problem with ìṣẹ̀ṣe. Anybody tó bá ba ìṣẹ̀ṣe jẹ́ máa ní issue pẹ̀lú mi. Anybody tó bá ba ìṣẹ̀ṣe máa ní issue pẹ̀lú mi o. And mi ò ní fẹ́ nǹkan tó máa dàbí pé ẹ àwọn èèyàn tó tún jàjà tó ń ṣe ẹ̀sìn yẹn, a tún gbógun tì wọ́n, but tó ti ń ṣe yẹn, o ti ń kọjá boundary ẹ̀, o ti ń kọjá boundary ẹ̀. It's not allowed, it's not allowed. Ipe kò fẹ́ máa kò fẹ́ kọ́ ifá, kò wá sọ fàdí nǹkan yẹ̀yẹ́, kò wá máa mọ́pẹ̀lẹ̀ dání, kò wá kó bàtà sẹ́sẹ̀, kò dé fìlà sórí, kò máa ṣe sí orí slate, tí ó dẹ̀ jẹ́ pé àwọn òpònú yẹn náà ó wá ń dà á sílẹ̀, wọ́n wá ń béèrè lọ́wọ́ pé kí lélẹ̀, wọ́n wá sọ pé ògbé alára, ó wá ní kí lè ògbé alára sọ, àwọn òpònú yẹn náà wá ń kì í. Ṣé ebi ló ń pa wọ́n ni? Ifá wo lẹ kọ́ tẹ́bi tún ń pa yín tó jẹ́ pé ọba Solomon lẹ́nìí láti lọ bọ́ sábẹ́ ẹ̀? Wẹ́ kò tiẹ̀ lé ẹ lè bọ́ sábẹ́ ẹ̀ náà, òun náà fi kẹ́kọ̀ọ́, but ẹ ní respect owó débi pé ẹ ní lè sọ èèwọ̀ nǹkan fún ẹ, ní respect owó débi pé ẹ ní lè sọ ìlànà fún. Ìyá mi, a mọ̀ pé kò mọ̀ nípa ẹ̀, but kí ló dé tí wọn ò lè sọ òfin àtìlànà nǹkan fún? Because ṣé rí àwọn tó ti lọ ṣẹ̀sìn míì yẹn, wọ́n ní brain gan. Tí ẹ bá dẹ̀ ti sọ nǹkan di nǹkan tí ò ní spirituality mọ́, tó ti di ordinary thing, kò ní wà effective, kò ní wúlò mọ́. Nígbà tẹ́lẹ̀ yìí náà bá dẹ̀ tún wúlò, tí ìṣẹ̀ṣe ti wa yìí tó jẹ́ ti wa yìí ò bá tún wúlò mọ́, tẹ sọ́ di empty, níbo la dẹ̀ fẹ́ sá lọ? Mo kàn mú kínkínní wá fún ẹni ọba Solomon, ẹni tó bá ní etí kò gbọ́. Wọ́n ti ń gbé èèwọ̀ jẹ fún ẹ, ibi ìparun dẹ̀ ni wọ́n ń gbé fún ẹ. Kó yá ṣẹ́ẹ̀kì ara ẹ. Má tún mú ọ̀pẹ̀lẹ̀ yẹn jáde ní orí afẹ́fẹ́ mọ́, mo fi Ọlọ́run bẹ̀ ẹ́. Má tún mú ọ̀pẹ̀lẹ̀ yẹn jáde ní orí afẹ́fẹ́ mọ́. Tó bá fi nǹkan tó bá fi lè mú ẹ mú ọ̀pẹ̀lẹ̀ yẹn jáde, tó bá ti dà báyìí, wọ́n ni kò sọ kán wá kì í fún ẹ. Màá mọ̀ pé yes, o ti kọ́ odù ifá 16 dẹ̀ ti mọ̀. Ṣùgbọ́n pé o ò kọ́ odù ifá 16, ọwọ́ wọn náà ló ti máa béèrè pé kí ló dà yìí, táwọn òpònú máa máa kì í. Ah, ọba Solomon, ọba Solomon, wo, mo fi Olódùmarè búra fún ẹ, mo fi Olódùmarè búra fún ẹ. O fẹ́ ba ìṣẹ̀ṣe jẹ́ ni, mo máa rún ẹ pa. Confam ni mo sọ fún ẹ. Ṣé bí mo ṣe pẹlẹbẹ yìí, tí n bá tẹsẹ̀ bọ ọ̀rọ̀ ẹ, mo máa rún ẹ pa ni. Tí n bá tẹsẹ̀ bọ ọ̀rọ̀ ẹ, mo máa rún ẹ pa ni. Bó ṣe tó ni máa ṣe jẹ́ kó mọ̀ pé ìṣẹ̀ṣe wà. Eléyìí ò ṣe ṣeréṣeré. Ah, nǹkan tí àwa ń gbé tọ̀wọ̀tọ̀wọ̀, nǹkan tí àwa ń gbé tọ̀wọ̀tọ̀wọ̀ ni wọ́n wá mú tó kó bàtà sẹ́sẹ̀, tó dé fìlà sórí. Ó mọ nǹkan tó fẹ́ Olódùmarè bá ló fẹ́ sọ̀rọ̀ nínú nǹkan tó gbé sílẹ̀ yẹn. Ara nǹkan tá à ń sọ nìyẹn, a nídìí láti kọ́ra wa lẹ́kọ̀ọ́. Kí ló ń pààyàn jù? Èèwọ̀ ló ń pààyàn. Nígbà tí èèyàn bá ń fẹnu ba èèwọ̀, á kú. Téèyàn bá fẹnu ba èèwọ̀, á ṣubú. Ó ti ń dẹni yìí, ayé ti ń gba tiẹ̀, àwọn èèyàn ti ń gbóhùn ẹ̀. Ó wá yàbàrà, ó bọ́ sínú ìṣẹ̀ṣe. Yes, you are allowed. O lè bọ́ sínú ìṣẹ̀ṣe. Ó ń ṣọmọ àlè nídìí ẹ̀. Ọmọ kan ni ẹ́. Tí ò bá ń ṣọmọ kan, ò ní sọ pé inú ìṣẹ̀ṣe ló tún fẹ́ yà sí. Dájúdájú ọmọ kan ni ẹ́. But yet pé o wá bọ́ sínú ẹ̀sìn bàbá ńlá bàbá ẹ̀ yẹn, wọn àwọn òpònú yẹn ni kò sọ fún wọn pé nǹkan tó bá right ní kọ́kọ́ ẹ, kọ́ má respect owó mọ́ ẹ lára. Gbogbo ẹ̀dá tí ò bá ti mọ òtítọ́ sọ fún ọmọnìkejì ẹ̀, àti pé ìwọ fún ara ẹ tó nǹkan kan lọ́wọ́ wọn, owó orí wọn ìgbà táwọn bá fẹ́ dà, ṣé àwọn ń dé fìlà sórí, wọ́n wọ bàtà? Ṣé wọ́n ń dé fìlà sórí, wọ́n ń wọ bàtà? Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ṣe rí culture and tradition wa, ẹ jẹ́ ká keep ẹ̀. Ẹwà wa ni, ẹwà wa ni. Ẹ jẹ́ kí nǹkan wa máa níyì lójú wa. Bí wọ́n bá dé mọ́ṣáláṣí, wọ́n á bọ́ bàtà sẹ́nu ọ̀nà ni, wọ́n á ṣojú, wọ́n á ṣọ ẹsẹ̀, wọ́n á wọlé. Ó remain bí wọ́n ṣe fi lé wọn lọ́wọ́. Kí ló dé títí wa máa ń change?
Tó jẹ́ pé ìgbà tó bá dé ọwọ́ wa ṣá, òun lè máa fẹ́ sórí ẹ̀ kodò. Ó wá jókòó sórí upstairs, ó jókòó sórí ṣíà oníke, ó wá sọ ọ̀pẹ̀lẹ̀ di ẹgbẹ́ ẹ̀. Ó wá ń dà wáì ọ̀pẹ̀lẹ̀ tó ń lò yẹn náà ni àwọn òpònú yẹn náà máa fi woṣẹ́ fún yàn o. Ọba Solomon, mo respect ẹ gẹ́gẹ́ bíi pé àgbàlagbà ni ẹ o. Wá fira ẹ sípò àgbà yẹn, and I don't want to discourage you ní ọ̀nà ìṣẹ̀ṣe. Mi ì fẹ́ discourage ẹ lọ́nà ìṣẹ̀ṣe. Love tó fi wọ́ yẹn, mo fẹ́ kó rí lẹ̀bẹ̀. O ti ń get àwọn nǹkan kan bẹ̀ tó jẹ́ fact. Òun ló ṣe ń continue láti máa ló ṣe jẹ́ pé nígbà tó máa test ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta, ìṣẹ̀ṣe yẹn ló wá fi ń polongo lọ. Ìyẹn ni ò ṣe fẹ́ kí n come out fún ẹ, but o ti wá ń trespass báyìí. O ti ń jẹ ìwọ̀ báyìí. O ti ń ṣe nǹkan tí ò yẹ kó ṣe. Bàbá mi Kẹ́hìndé, ẹ jẹ́ n sọ fún yín, kò bá mọ nǹkan tó ń ṣe, kò bá máa mọ nǹkan tó ń ṣe, àní pé kó má bá wa spread nǹkan tí ò ẹ you don't know how far it will go, how far it will go. He's cashing out now, yes. A sọ pé kò cash out, ó lẹ́tọ̀ọ́ láti cash out nínú ẹ̀ because kì í ṣe ọmọ àlè, but kó má jẹ èèwọ̀, kó má dẹ̀ bá wa yí culture and tradition wa. Bó ṣe wà yẹn, bó ṣe wà yẹn náà ni kó ṣe bá wa fi sí. Idea ẹ pé kó dẹ̀ máa dà, kó máa bèrè lọ́wọ́ pé kí leléyìí, tó bá kúkú fẹ́ kọ́ fákòkọ́, tó bá kúkú fẹ́ kọ́ ifá kó kọ́. Now ìwọ ò lè jókòó láti gbé brain ẹ̀ sílẹ̀ kó kọ́ odù 16, kọ́ sí ọ̀pẹ̀lẹ̀ fún ẹ. Kì í ṣe ọ̀pẹ̀lẹ̀ yẹn ni wọ́n fi ń train, ọ̀pẹ̀lẹ̀ tó fi ń train gangan kí wọ́n ṣí fún ẹ, kó máa kọ díẹ̀díẹ̀. Òun kọ́ ìjọ ọmọlúwàbí ń sìn tó jẹ́ ìtìfá. A sọ pé wrong, ara àwọn development afẹ́ náà nìyẹn. Ṣùgbọ́n èyí tó ń ṣe yìí tí o fẹ́ fi ní problem pẹ̀lú èmi ni o. Èmi ò dẹ̀ ní fẹ́ kó ní problem pẹ̀lú mi o, nítorí kò sí bó ṣe lè tó o, obìnrin ló bọ́ba o, obìnrin ni ó bí ọba o. Ẹ jẹ́ ká keep tradition wa, ẹ jọ̀ọ́. Ẹ̀yin èèyàn mi, gbogbo nǹkan tí ọba Solomon ń ṣe yẹn kì í ṣe the right thing o, kì í ṣe the right thing o. Gbogbo èyí tó máa ń sọ fún yín pé ẹ kẹwàá mọ odù tó bí yín, that statement is wrong o. Odù tó bí yín, gbódù lẹ ti lè mọ̀ o. Irú ọba Solomon ò dẹ̀ lè mú yín dé gbódù. Irú ọba Solomon pẹ̀lú àwọn tọ́jìjọ ń kọ́ra wọn, ìwọ̀n lè mú yín dé gbódù because àwọn tó ń lè so tọ̀rọ̀ fún. Definitely, ibi tó bá yẹ kẹ́ ti, ibi tó bá yẹ kọ́ ti lo adìyẹ fún yín, wọ́n nílò. Ibi tó bá yẹ kọ́ ti lo ẹran fún yín, wọ́n nílò. Wọ́n máa kọ̀ mú yín, wọ́n máa ṣù yín rúgúdú wọlé, wọ́n máa ṣù yín rúgúdú jáde ni. So kẹran ojú yín sílẹ̀ dáadáa. Gbogbo ẹ̀yin tẹ́ mọ̀ nípa ìṣẹ̀ṣe tẹ́lẹ̀ tẹ́ fẹ́ wọnú ìṣẹ̀ṣe, ẹ fi ara balẹ̀. Kẹ́ ṣe ní ibi tó ti yẹ kẹ́ ṣe o. Ẹ má lọ lùbàdí ayé o. Ẹ má lọ sọ pé adẹ̀ rìn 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 náà o. It's not how far but how well o. Adẹ̀ ṣe náà o, adẹ̀ gbìyànjú náà ayé náà o. Gbàtà dẹ̀ lọ kákàkiri, gbàtọ́ ẹ pé gbogbo bó ṣe lọ kákàkiri náà, wrong place ló lọ. So o bá dẹ̀ lọ, kó sọ pé o lọ 1 million place, tó bá ti jẹ́ error náà ni, error náà ló máa mú bọ̀bẹ̀. So ọba Solomon, tó bá fẹ́ kẹ́kọ̀ọ́, kó farabalẹ̀ kó kẹ́kọ̀ọ́. Ẹ̀kọ́ Ifá kò ṣe kọ́ ní method tó fẹ́ fi spy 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 kó dodindi yẹn o. Ibi tó bá ti ń ṣe wá, ayé á mọ̀ pé nonsense ló ń ṣe. Ibi tó bá ti ń ṣe wá ti mọ̀ pé lódo ni ẹ́. So àwọn elébi tó dẹ̀ kó sábínú náà, nínú ọ̀rọ̀ wọn, mo ti mọ level of Ifá tó ní, àwọn Ifá àgbélẹ̀rọ tó tẹ́tẹ́ ń ṣe. Ọba Solomon, mọ nǹkan tó lọ ń ṣe o, mọ nǹkan tó ń ṣe o. Mi ì fẹ́ wàhálà lórí afẹ́fẹ́ o, mi ì fẹ́ wàhálà lórí afẹ́fẹ́. Ṣàtúnṣe, má jẹ́ kírú ẹ̀ wáyé mọ́. Tí má fẹ́ rí ọ̀pẹ̀lẹ̀ lọ́wọ́ ẹ ní orí afẹ́fẹ́, you are still a learner.
Tó bá tiẹ̀ fẹ́ ṣe, kó lọ kọ́ sí ọ̀pẹ̀lẹ̀ fún ẹ, ọ̀pẹ̀lẹ̀ lẹ́nà kọ́ sí fún ẹ. Tó bá dẹ̀ máa dá, ìwọ ni kó sọ odù tó gbé jáde. Kì í ṣe pé àwọn ló máa ní kó sọ odù tó gbé jáde. That means pé òun mọ̀ kọ́kọ́ fẹ́ máa fífá ṣe yẹ̀yẹ́ nìyẹn, ìtumọ̀ ẹ̀ nìyẹn. So kúkú kọ ká mọ̀ pé ó ti kọ́. So tó bá dẹ̀ kọ, kò séwọ̀ ń bẹ̀. Àdúrà kẹ́ everybody mọ̀ náà là ń gbà. But tí pé kó wá sọ di yẹ̀yẹ́ yẹn, mi ò ní gbà fún ẹ. Má máa wọ́ ẹni o, má máa wọ́ ẹni o. Ò dẹ̀ ní rí èèyàn kan tó máa yà lọ́dọ̀ ẹ̀ sọ pé òun fẹ́ ṣe consultation débi tó máa rówó. So ó máa fún ẹ ní downfall. Ìtorí ẹ̀, correct ara ẹ̀. Má fi ìṣẹ̀ṣe wa ṣeré. Àfẹ́ àfẹ́, torí ìgbà ta ní problem nínú ìṣẹ̀ṣe ààrẹ anybody, ìwọ̀nba nǹkan ta tún gbẹ̀mí lé, ta mọ̀ pé yes, ó ìdúró digbí. Ẹ má tún wá bá wa bàjẹ́ o. Ire o.